Good morning. Ẹ káàárọ̀ sójúmọ́ ẹni. God bless you for coming on board. Just give thanks to God. God is your guarantor. Olúwa ló ní ìdúró ẹ. Ẹ ṣé o. Tó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti máa kùn. Tó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn á ti. Just give thanks to God. The Lord is your guarantor. Tí ènìyàn bá dúró fún ẹ, ènìyàn á ti máa kùn. If any man is your guarantor, they will disappoint you. Oh yes. Just rely on God. Give thanks to God. Thank you, Jesus. Oh, thank you. Just appreciate Him for another breath of life. For you to witness another brighter day in His presence. Give thanks to God. Thank you, Jesus. Thank you, Jesus. From the time you are born up to today, thank you, Jesus. Thank you, God. O ṣé Ọlọ́run. Just give thanks to God. God is your guarantor. He's your provider. Oh, even those people reject you. Thank you, Jesus. If a woman being is your guarantor, they will betray you. Thank you, Jesus. Oh, thank you. Oníbú ọrẹ ni. Oh, oníbú ọrẹ. Àní kó máa dúpẹ́ níwájú Ọlọ́run. Dandan ni kó dẹ́ ẹ lóhùn. If you run unto him, he will protect you. Whenever you come to shelter under him, he will never push you away. Just give thanks to God. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. As you're singing right now, let's put the day before God Almighty. Glory be to the Father, and to the Son, and to the Holy Ghost. As it was the beginning, is now, and ever shall be, world without end. Amen. I will start with Psalm 24. Ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo àwa tá tẹ̀dó sínú rẹ̀. Nítorí pé ó fìdí ayé kalẹ̀ lórí òkun, sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Àbí ta ni yóò dúró síbi mímọ́ rẹ̀? Ha! Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí ó sì gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí ó sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Eléyìí ni ìran àwa tá à ń ṣàfẹ́rí rẹ̀, tá à ń ṣàfẹ́rí Olúwa Ọlọ́run Celestial. Àní ẹ gbé orí sókè gbogbo ìdènà tó lè wà níwájú yín. Gbogbo májẹ̀mú búburú tó lè wà níwájú yín, tó lè wà níwájú mi.
Gbogbo ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó lè péjọ lórí rẹ, tó lè péjọ lórí mi, ní orúkọ Jésù, Olúwa yóò tẹrí ẹ̀ ba. Ní orúkọ Jésù, Olúwa yóò tẹrí ẹ̀ ba. Àní ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Gbogbo májẹ̀mú àǹjọ̀nú búburú tó lè dènà rẹ lọ́jọ́ tí ò ní. Gbogbo ohun tó lè jẹ́ kó rìn kó fẹsẹ̀ kọ lọ́jọ́ tí ò ní. Gbogbo ohun tó lè jẹ́ kó kó sínú kòtò ayé lọ́jọ́ tí ò ní. Ní orúkọ Jésù, kí Olúwa kó tẹrí ẹ̀ ba. Àní ẹ gbé orí sókè. Gbogbo ohun tí Olúwa kò ní mú ẹ, tí Sátánì fẹ́ ní mú ẹ lọ́jọ́ tí ò ní. Gbogbo ojú búburú tó lè tẹ̀lé ẹ nínú ọ̀sẹ̀ yìí, kí Olúwa Ọlọ́run ìyanu kó tẹrí ẹ̀ ba. Àní ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Gbogbo èròkérò, gbogbo ogun àfọwọ́fà àtàṣìṣe níwájú rẹ, o níwájú ọmọ rẹ, níwájú ọmọ mi, kí ọba ògo Jehovah kó tẹrí ẹ̀ ba. Gbogbo ìdíwọ́ ìdènà níwájú program yìí, àbẹ́nikẹ́ni tó lè dènà program yìí, kí Olúwa Ọlọ́run ìyanu kó tẹrí wọn ba. Upon all those that wake up this morning that kill the sleep because of this program, any hindrances that will affect you, any unforeseen circumstances that will befall you, Heavenly Father, we cast it away in Jesus' name. Any sickness that you might have got this morning, Dr. Jesus will heal you in Jesus' name. Any sickness that will befall you before the end of this year, Heavenly Father, we cast it away with the blood of Jesus. It shall be well with you. It shall be well with me. As we proceed in this program, the Holy Ghost will guide us in Jesus' name. As we proceed in this program, Heavenly Father, we anoint you, we anoint me with the blood of Jesus. It shall be well with you. It shall be well with me. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' name. I welcome you to Breakfast with Jesus this morning. The Lord Almighty that seated upon the thrones of grace. For those that are sharing it, for those that are saying amen. Oh, for those that will still listen, that will still watch this program, Heavenly Father will transform your life to sweet His glory in Jesus' name. As you say amen, Heavenly Father will see your prayer in Jesus' name. Whatever might be your heart desire, oh, Heavenly Father, we answer with the blood of Jesus. Oh, all the runs that you've been running, eré tó ti ń sá tó ti ń ṣubú, ní orúkọ Jésù, Olúwa máa gbé ẹ dìde. Gbogbo ẹni tó fẹ́ yẹ kó ṣẹ̀sín, tó fẹ́ yẹ kó ṣẹlẹ́yà, ní orúkọ Jésù, Olúwa máa fún ẹ ní ìṣẹ́gun lórí wọn. Àní bó ṣe ń ṣe àmín, as you are sharing it, your glory will manifest in Jesus' name. As the day is setting for before God, because it's the commandment and the fulfillment of God. Heavenly Father, we remember you in Jesus' name. Your blessing shall be given unto you. The covenant that God has got with you, it will surely manifest it. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' name. We're talking about attitude change everything. God is speaking to someone this morning. I want you to be a positive thinker. I want you to have a new attitude this morning. You cannot what? You cannot be negative and be expecting positive. You cannot what? You cannot be negative and be expecting positive. God is speaking to you. And I pray with the blood of Jesus, as a man of God, as an oracle of God, any negative mind that is affecting your journey, I mean any negative mind that is affecting your journey in life, Heavenly Father, we cast it away in Jesus' name. All negative forces that surround you, that is not letting the glory of God to manifest in your life, by the blood of Jesus and the powerful word of the testimony, Heavenly Father, we cast it away in Jesus' name. I want you to prophesy into your life today. I want you to say that the day will bring blessing for you, for me in Jesus' name. Mo fẹ́ jẹ́ kó sàsọtẹ́lẹ̀ sínú ayé rẹ lọ́jọ́ tí ò ní. Pé kí ni ọjọ́ yìí, Èní ó máa mú ayọ̀ wá fún mi. I want you to prophesy unto your soul today that this year will be my year of fulfillment in Jesus' name. I want you to say it from the bottom of your heart. I want you to point unto yourself and say today that this year, 2021, will be a year of fulfillment in my life. As you prophesy that into your life with one faith, Heavenly Father will let this year to be a year of fulfillment for you in Jesus' name. Because anything you decree with your mouth, because the tongue is very powerful. And the Bible makes us to believe that the Lord created this heaven and earth with the powerful word. Ó ní ọ̀rọ̀ ni Olúwa fi dá ayé àti ọ̀run. Àní bó ṣe sọ̀rọ̀ sínú ayé ẹ lọ́jọ́ tí ò ní. And as you decree and you prophesy upon your soul that this year 2021 will be a year of fulfillment, I seal it with the blood of Jesus. Ọdún 2021 ó máa jọ́dún àṣeyọrí fún ẹ. Gbogbo ìlérí májẹ̀mú ó máa ṣẹ nínú ayé rẹ. Anything that will bring tears upon your soul, God will cast it away in Jesus' name. I never know the battle that is going on in your mind. I never know the tug of war that is going on within your spirit. And I want you to purge it out this morning. And I want you to decree upon your spirit that gbogbo kí ni èròkérò tó ń lọ ní ọkàn mi ní kí Olúwa kó tẹrí ẹ̀ bá. Sọ pé gbogbo èròkérò, any negative thought that is going on in your mind that will affect your journey this week, that will affect your journey today, Heavenly Father should cast it away in Jesus' name. And I prophesy into your life today, any negative thought that will bring you down, any negative behavior that will make your destiny helper to run away from you, any negative thought or negative behavior that will hinder your blessing today, Heavenly Father, we cast it and destroy it in Jesus' name. Remember, attitude change everything. Ìwà ó máa ń mú oore wá fún ènìyàn. Ìwà búburú ó máa ń lé oore jìnnà. Irú ìwà wo lo fẹ́ wù lọ́jọ́ tí ò ní? Mo wá gbàdúrà, and I pray for one soul today that can say amen. Any negative behavior that Satan might have planted in your life, oh, that is affecting your life, Heavenly Father, we cast it away in Jesus' name. Remember, the Bible makes us to believe that when the Lord created this heaven and earth, everything that he created was well and good. But the enemy went in the night to sow a thorns among the plants. What kind of thorns that the enemy have sown in your life? Is it tongues of hunger? Is it tongues of hatred? Or is it tongues of not having faith in God? Is it negative tongues of fighting up and down? Is it negative thought of what? Of not believing in God? And I pray to God Almighty this morning. Gbogbo èso ìbànújẹ́ tí Sátánì lè ti gbìn sínú ayé rẹ, Olúwa yóò tẹrí ẹ̀ ba. Irúgbìn ayé ó jáde kúrò láyé mi. Irúgbìn oṣó ó jáde kúrò láyé mi. Lórúkọ Jésù ó ní mo pàṣẹ wípé jáde, jáde, jáde. And I prophesy into your life this morning. Any negative seed of discord that is affecting you, as we sing this song this morning, Heavenly Father will remove it in your life in Jesus' name. Any negative seed that will affect your glory, Heavenly Father will remove it with the blood of Jesus, because you have a seed of greatness in you. You have the seed of greatness in you. As you live it and you are still living under the roof of heaven, the seed of greatness that God has sown into your life will manifest in Jesus' name. And I want you to go into the book. And according to what we got written, attitude change everything. I'm going to read from my Bible, the book of Proverbs 23.
verse 7. Proverbs 23, verse 7, which read thus: For as he thinketh within himself, so he eat and drink, said he to thee, but his heart is not with thee. That Proverbs 23:7. What God is telling us, the proverb is talking about the action that is going on in human beings' life. The proverb is telling us about the action that is going on in your mind. As a man, as a woman, it's telling you about the action that is going on. It's telling you that there are two forces that is fighting in your life, that is fighting in your mind. Irú àwọn èrò wo ló ń jagun ní ọkàn rẹ? Olúwa fi ń yé ẹ lọ́jọ́ tí òní, you have the positive what? You have the positive thought and you have the negative thought. And remember, attitude, what is our mindset, what is going on in our man's mindset that reflect through your action or your body language. God is telling you, if you pretend that you don't know, God is telling you to open your eyes today. If you pretend that you don't know, you are just like what? Someone in a boxing ring. Ẹni tó wà nínú ring tó ti ń ja ẹ̀ṣẹ́ ni, tó jẹ́ pé kí ni they blindfold him. He will be receiving punches from left and right. If you believe that you don't have this thought in your mind, God is speaking to you today. You should purge out the negative thought that will not let goodness to come unto you. That is what the Proverbs 23:7 is telling us. Irú èrò wo ló jí pẹ̀lú ẹ̀ lọ́jọ́ tí ò ní? Irú èrò wo ló fẹ́ gbé wọ̀ lọ́jọ́ tí ò ní ló fẹ́ fi jáde? Ó ní àfọwọ́fà ló pọ̀ jù nínú ogun tó ń jàyàn. Ó ní èyí tí ayé ṣe, ó ní díẹ̀ ni. What I'm trying to say in my language, that what causes woman problem or misfortune come from the attitude, your behavior. But the little that the evil ones are doing is just a minor. And I want you to pray right now. As God is God and God will remain God. Gbogbo ìwà búburú tó lè wà nínú ayé mi tí Sátánì lè máa fi dènà mi, that God should cast it away in Jesus' name. I want you to call in Jesus' name three times. That you will not pray that any negative attitude that is affecting you, oh, that Satan might have tagged with you, that God should cast it away in Jesus' name. Jehovah, Jesus Christ, Holy Michael, Heavenly Father, King of Kings, the Lord of Lords. You are the Lord of Shadrach, Meshach, and Abednego. You are the omnipotent, you are the omnipresent. And I place my soul before you. All this negative thought that is affecting me, all the spirit that is affecting, that is waging war with the Spirit of God in me, Heavenly Father, cast it away in Jesus' name. And as you pray right now, I decree upon your soul all negative forces that is fighting with the goodwill of God in your life. Heavenly Father, we cast it away in Jesus' name. God is speaking to someone there. Don't be blindfolded to the truth. If you read that Psalm, I mean Proverbs 23, what? Verse 7 well, we have negative thought. He said, by their fruit ye shall know them. And the book of Psalm 24 said, who shall ascend unto the hills of the Lord? Or who shall stand in his only place? He that has a white heart and a pure heart. He said, a pure heart, who has not lifted his soul unto vanity. What is going on in your mind? God is speaking to someone right now that we should put on what a new look. Oh, we should be positive in all what we are doing. There are some people, they thought that Satan is using to fight them. Whenever they look themselves in the mirror, tó bá wo ara wọn nínú kíni, nínú mirror, they will say, oh, I'm not beautiful enough. Oh, I'm not fine enough. Oh, the clothes I have is not good. Oh, look at how my nose is. Oh, that lady is beautiful than me.
Oh, that man is more handsome than me. Oh, that guy has got riches than me. This is the negative tone that Satan is playing to them. And the way they think about it, the way they act, it will now affect their behavior. Eléyìí á máa wá affect ìṣesí wọn. It will now be affecting their utterances. And the moment it's affecting their utterances and their behavior, their emotional feelings will be damaged. And the moment their emotional feelings is damaged, it will hinder their health. God is speaking to someone right now. Gbogbo èròkérò yẹn, Olúwa ní kó tẹrí ẹ̀ ba. And I want you to pray within your mind. All those negative thoughts that is fighting you, that God should cast it away in Jesus' name. The book of Jeremiah 29:11 said to us, he said, God have a thought of peace and not of evil towards you. Who are you to condemn yourself? Who are you to think that you can't make it in life? Who are you to think that God has forgotten about you? Who are you that you think that you are a rejected stone? Because the thought that God has got towards you, God said it's a thought of peace. That is what Jeremiah 29:11 said. But God is telling you to rebuke this negative thought. Oh, that is fighting against you. Or is this someone just say negative things to you? Ṣé ènìyàn ló ti fi ẹ́ ré ni? Because someone calls you. They say negative utterances unto your soul. And you now believe that what they utter unto your soul will affect you. God is telling you to purge it away. Ní kò ń ṣe tirẹ̀. Mo fẹ́ kó gbàdúrà lọ́jọ́ tí ò ní. If you have that thought in your life, I want you to pray right now. Any negative thing that people might have uttered against my soul. Oh, any negative tone that is playing in my mind. Oh, Heavenly Father, cast it away in Jesus' name. I want you to call blood of Jesus three times. Oh, let's play. Let's pray. Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus. And any negative tone that is playing onto me, oh, that is discrediting me, that is not making me to look as if I want it. Heavenly Father, rebuke it in Jesus' name. Heavenly Father, rebuke it in Jesus' name. And I pray for your soul this morning. Any negative thought, oh, that is affecting you, oh, that is affecting your progress, Heavenly Father, we rebuke it in Jesus' name. Don't you know thought that transform to attitude is like if someone is driving a car, your body is the vehicle, and your thought, what is the steering wheel? Don't you know that it's the steering wheel sometimes that control the direction where the car is going? Anywhere you turn the car to, because the mind and the attitude stand like the steering wheel. Don't you know anywhere you turn the steering wheel of the car to? Don't you know that is where the car will put their head? Mo gbàdúrà gbogbo ìwà àṣìṣe, gbogbo àmì àṣìṣe tí Sátánì lè ti fi sí ẹ láyé lára, àbí tí oṣó àti àjẹ́ lè ti fi sí ẹ lára, gbogbo ojú búburú tó lè máa tẹ̀lé rẹ, ní orúkọ Jésù, Olúwa yóò tẹ̀ rẹ ba. Mo fẹ́ yẹ kó gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ wípé gbogbo ẹ̀mí àṣìṣe tó máa máa darí rẹ kúrò níbi tí ire wà, ó tó máa máa darí rẹ lọ síbi tí ò sí ire. Any evil spirit, oh, any evil mind, oh, that will be pushing you to where there's no blessing, the heavenly God should cast it away in Jesus' name. Pray, Jehovah, Jesus Christ, Holy Michael, Heavenly Father, King of Kings, the Lord of Lords. Gbogbo ẹ̀mí àṣìṣe, gbogbo ẹ̀mí kẹ́mi tó lè máa tì mí káàkiri, gbogbo ẹ̀mí kẹ́mi tó lè máa lólóore jìnnà sí mi, gbogbo ẹ̀mí kẹ́mi tó ní jẹ́ kí n rí ayọ̀, ó tó lè fẹ́ máa tì mí lọ síbi ìbànújẹ́, Olúwa tẹ̀rí ẹ̀ ba nínú ayé mi. Gbogbo ẹ̀mí tó lè jẹ́ kí n ṣiṣẹ́, gbogbo ẹ̀mí tó lè jẹ́ kí n máa mú àmúbọ́, ní orúkọ Jésù, Olúwa tẹ̀rí ẹ̀ ba. And I pray for a soul this morning that can say amen. Heavenly Father, all evil spirit that will be pushing you like a wings, Heavenly Father, we cast it away in Jesus' name. Wàá gbàdúrà. You might not understand the implication of negative thought.
According to that, according to the book of Proverbs 23:7, some people will have the thought that their mother hates them. And the thought will be going on in their mind. Ó máa ní ìyá mi kórìíra mi, ìyá mi ò like me. Because the mother has been correcting her. Some will say, my father did not like me. Because the father has been correcting him. And the thought will now be growing in their mind. This negative thought will now turn to a beast that it will not want to see the father. Oh, that it will not want to see the mother. And the negative thought will now come to their mind to commit a suicide. Oh, God is speaking to someone right now. I want you to push this negative thought out. I want you to be positive, to see the beauty of God in your life. Oh, to see the beauty that your mother loved you. Oh, to see the beauty that if your mother does not love you, they might have aborted you when you are in the womb. Oh, I want you to pray right now. Heavenly Father, all this beast in me, oh, that is bringing negative thought onto my soul. Heavenly Father, cast it away in Jesus' name. Mo gbàdúrà, I want you to pray right now. Pray right now. Jehovah, Jesus Christ, Holy Michael, Heavenly Father, King of glory, the Lord of Lords, the Lord of Shadrach, Meshach, and Abednego. All negative thought that is affecting you, that make you believe your parent does not love you. Oh, that make you believe that your friend does not love you. Oh, Heavenly Father, we cast it away in Jesus' name. All this negative spirit will be cast away in Jesus' name. And I prophesy upon your soul right now. And as you are saying amen, as you're sharing it, any negative spirit, oh, that will hinder your blessing, Olúwa yóò tẹríba. Don't you know that what? Attitude change everything. I've seen and I've heard the story of some that they got good attitude, good manner, and the good manner now bring blessing unto them. Mo fẹ́ yẹ kó gbàdúrà lọ́jọ́ tí ò ní. Ó ní ibikíbi tí rẹ̀ bá wà. Ó ní ibikíbi tí aláàánú rẹ̀ bá wà. Ó ní igun mẹ́rin àgbáyé ní kí olóore kó wá ẹ rí lọ́jọ́ tí ò ní. Ó ní kí aláàánú kó wá ẹ rí lọ́jọ́ tí ò ní. Mo ní kó gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ ẹ̀. Mo ní kó lọ́gùn tọ̀tọ̀ pé ní orúkọ Jésù tó borí oṣó, tó borí àjẹ́, tó borí ẹlẹ́bọ lóògùn, tó borí onímọ̀lẹ́ka. Mo ní kó gbàdúrà ibikíbi tí ayọ̀ rẹ bá wà. Ó ní kó wá ẹ rí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba tó ní ayé àti ọ̀run. Mo gbé ayé mi lé ẹ lọ́wọ́. Ibikíbi tí oore mi bá wà, Olúwa jẹ́ kó wá mi rí. Ibikíbi tí aláàánú mi bá wà, Olúwa jẹ́ kó má mi rí ní orúkọ Jésù. Jẹ́ kí ire kó jẹ́ tèmi. Bó ṣe ń gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ ẹ̀, as you're praying right now, and I prophesy upon your soul, upon your life, anywhere your destiny helper is, he will locate you in Jesus' name. Any negative attitude that might have pushed your destiny helper away from you, Heavenly Father, we cast it away in Jesus' name. You have to be positive. There are some people, there are some ladies, there are some women, because maybe their husband did not hit in the house. Oh, they will believe that he's got someone outside. And this thought will be growing on in their mind. And this thought will now turn to a beast, that whenever the man do anything or the spouse do anything, oh, they will now fight. Ọmọ á ní àwọn ò ṣe mọ́. Mo ní kó gbàdúrà gbogbo májẹ̀mú búburú yẹn o tí Sátánì ń fi sí ọlọ́kàn tó fẹ́ fi dènà ẹ kí Olúwa kó tẹrẹ ẹ̀ bá. Àwa kọrin kan nísìnyí pé kí ni? Ilẹ̀ lànà kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Kílẹ̀ lànà, kílẹ̀ lànà, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Wàá wá gbàdúrà according to that song. That the song I sing right now, that the ground should open, that the power of evil should be cast away, and that the power of God should stand. Wàá wá nawọ́ sí ilẹ̀ tó dúró sí. You will now point upon the ground that you are standing. Wàá ní gbogbo oore tó ti gbà lọ́wọ́ rẹ lórí ilẹ̀ ọba láyẹ̀, àbí gbogbo iṣẹ́ búburú tó ti ṣe lórí rẹ tó ti rè mọ́ ilẹ̀.
Ó ní kí Olúwa kó bà iṣẹ́ náà jẹ́. Ó ní kí Olúwa kó bà iṣẹ́ náà jẹ́. Àbí gbogbo iṣẹ́ búburú tó ti ṣe lórí rẹ̀ tó ti jù sínú omi. Ó ní kí Olúwa kó bà iṣẹ́ náà jẹ́. Mo ní wàá pe orúkọ Jésù. Wàá pe orúkọ Jésù ní ẹ̀ẹ̀méje. Wàá pe blood of Jesus ní ẹ̀ẹ̀méje. Wàá pe Holy Ghost fire ní ẹ̀ẹ̀méje. Wàá wá bí Ọlọ́run pé bó ṣe ń dúró sórí ilẹ̀, gbogbo ègún tó lè ti gbé ẹṣẹ́, wípé kí Olúwa kó yí padà kó sọ di rere. Ó ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Blood of Jesus, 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 blood of Jesus. Holy Ghost fire, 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 Holy Ghost fire. Jehovah, Jesus Christ, Holy Michael, ọba aláṣẹ láyé àti ní ọ̀run. Mo pa láṣẹ sórí ilẹ̀ tí mo dúró sí, nítorí pé ọmọ aláṣẹ ni èmi ń ṣe. Ó ní látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ eléyìí ló fi dá ayé àti ọ̀run. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìránṣẹ́ lórí ìránṣẹ́, ìránṣẹ́ lábẹ́ ìránṣẹ́ ló ń jẹ́. Gbogbo ayọ̀ mi táyé ti dì mọ́lẹ̀, jẹ́ kí ilẹ̀ kó fún mi padà. Gbogbo ògo mi tí ayé ti rì mọ́lẹ̀, jẹ́ kí ògo mi kó búyọ. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé lódọ́gùrátà ni ò ń jẹ́. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo iṣẹ́ búburú tó ti ṣe lórí mi, tó ti rì mọ́ ilẹ̀, Olúwa yí padà sọ ọ́ di rere. Gbogbo iṣẹ́ búburú tó ti ṣe lórí ìdílé mi, ní ó ti jù sínú omi, Olúwa yí padà sọ ọ́ di rere. Mo wá gbàdúrà fún gbogbo ọkàn tó lè ṣe àmín. And as you are sharing, as you are saying amen, as you stand on the ground, any curses they might have rained upon you, oh, that is affecting your soul, that is affecting your progress, Heavenly Father, we turn it to blessing in Jesus' name. Or any evil charm they might have done on you, they might have buried. Mo pa láṣẹ, ìwọ ilẹ̀, gbọ́rọ̀ Ọlọ́run, yí padà sọ di rere. Any evil thing they might have done upon your soul, they might have thrown on the inside the water. Nítorí pé Jesus is the water of life. Heavenly Father, we liberate in Jesus' name. Any curses, any evil prophecy they might have prophesied upon your soul while you are still living, while I'm still living, God will turn it to blessing in Jesus' name. Ó ní ẹni tóun kò bá fi ré, kò sẹ́ni tó lè fi ré. Bó ṣe ń ṣe àmín, bó ṣe ń gbàdúrà, mo pàṣẹ sórí ẹlẹ́dàá rẹ, Ọlọ́run yóò yí padà, yóò sọ di rere. There are some negative thoughts. Whenever they are praying, they will be saying, "What? Má dá lóhùn jàre." Oh, whenever they are praying, they will say, "What is this saying?" But you're forgotten they were calling the name of God Almighty. Oh, we are calling name that is above all name. Oh, we are calling on name that supersede all name. We are calling on the rocks of ages. Oh, we are calling upon Alpha and Omega. We are calling upon the person that has the breath of your life. We are calling upon the person that has power over the ocean. We are calling upon the name that has power over the wings. Oh, we are calling upon the blood and someone that is providing for you. And I want you to believe now. Cast away that negative thought. Believe that it's God that can do it. I want you to pray right now. Ipe kí Olúwa ṣe kí ni? Kó gbé ẹ̀mí mímọ́ wọ̀ ẹ́. Kó gbé ẹ̀mí mímọ́ wọ̀ ẹ́. Ẹ̀mí mímọ́ tó máa fi borí ìṣòro. Ẹ̀mí mímọ́ tó máa fi láyé ìjà. Ipe kí Olúwa kó gbé wọ̀ ẹ́. Ask God to descend His Holy Spirit upon you. Oh, Jehovah, Jesus Christ, Holy Michael, Heavenly Father, King of Kings, Lord of Lords. Oh, I ask for your Holy Spirit. Holy Spirit that will let me to know the truth. Holy Spirit that will let me to know your word. Holy Spirit that will be directing me. Holy Spirit that will not let me fall down to Satan. Heavenly Father, give it to me in Jesus' name. Holy Spirit that will let me to triumph. Oh, that will let my glory to triumph. Heavenly Father, give it to me. And as you are praying right now, I decree upon your life, the owner of all the Spirit, the three in one. Oh, the ẹ̀mí inú àwọn wòlíì, ó máa fàṣẹ sí i, ẹ̀mí mímọ́ máa bà lé ẹ, ẹ̀mí Sátánì máa ṣègbè. Because without the Spirit of God to direct you, according to what the Bible said, we have one, two thoughts fighting in our mind. Without the Spirit of God that will direct you, Satan is a wounded lion. It will mislead many souls. And that's why you have to pray for the Spirit of God.
Oh, to direct you. Ìmọ́lẹ̀ ńlá tàbí agbára ọ̀run. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá bá wa gbé ọ. Ẹ̀mí ológo jùlọ, èmi ń ṣàfẹ́rí rẹ̀. Ha! Ìmísí ọ̀run sọ̀kalẹ̀ wá ṣe tèmi o. Ẹ̀mí ọ̀run balẹ̀ wá o. Ìmísí ọ̀run láìsí ẹ̀mí mímọ́ o. Òfo lènìyàn. As I'm singing right now, I want you to be praying within your mind. I want you to be praying within your mind. All those negative spirit that is fighting within our soul, all those negative spirit that is making you to believe that you are not beautiful, you are not handsome enough. All those negative spirit that is making you to think that you can't make it in life. All those negative spirit that is bringing sadness and hatred upon you. Oh, all this negative spirit that is affecting you, that stand like a wave that is moving you. I want you to pray that God should cast it away. While I'm singing, just be praying, be rebuke any negative forces. Oh, while I'm praying, be rebuke any ices that is following you. While I'm praying, you be rebuking any mirror that they are using to watch you. Oh, bí ṣe ń kọrin ní wákàtí ọ̀wẹ̀, máa gbàdúrà pé gbogbo ẹ̀mí tó lè máa tì ẹ́ sọ́tún tó tì ẹ́ sósì kó Olúwa kó tì ẹ́ rẹ̀ bá. Oh, bí ṣe ń kọrin ní wákàtí ọ̀wẹ̀, máa gbàdúrà pé gbogbo jígí tó lè máa fi wẹ̀ kó Olúwa kó tì ẹ́ rẹ̀ bá. Bí ṣe ń kọrin ní wákàtí ọ̀wẹ̀, máa gbàdúrà pé kí ni gbogbo àwọn tó lè ti dẹ̀ fún ẹ pé kó Olúwa kó jẹ́ ó borí rẹ̀. Oh, wàá máa gbàdúrà ní wákàtí ọ̀wẹ̀, máa gbàdúrà ní wákàtí, máa bẹ̀rẹ̀ orin náà. Mo tẹríba níbi àgbélébùú. Mo tẹríba níbi ẹ̀jẹ̀ Jésù. Fún mi láyọ̀ kí n lè wọ̀jọba rẹ̀. Fún mi láyọ̀ kí n lè sìn ọ́ dópin. Ìrajà máa be praying, Jariba. Ìrajà máa ẹ̀mí mímọ́ àdàbà rẹ̀ sọ̀kalẹ̀ wá. Be praying right now. Ẹ̀mí mímọ́ àdàbà rẹ̀ sọ̀kalẹ̀ wá. Ìyàgò ńlọ́lá Maria Gàrí. Ìyàgò lọ́lá Gàrí. Ìyàgò ńlọ́lá Maria Gàrí. Ha! Ìyàgò lọ́lá Gàrí. Ìyàgò ńlọ́lá Maria Gàrí. Ìyàgò lọ́lá Gàrí. Àmín. Ele Bama. Ele Bama. Ele Bama. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní wákàtí. Orúkọ Ọlọ́run ìjọ mímọ́ tó ní ayé àti ọ̀run kó dáàbò bò ẹ́. Bó ṣe ń ṣe àmì kó ń rán àánú wá sí ẹ níbi mímọ́ wá. Bó ṣe pa ọ̀run mọ́jú lọ́jọ́ tí òní kó tì ẹ́ lẹ́yìn láti Síónì wá. Kó rántí gbogbo oore tó ti ṣe fún gbogbo ènìyàn káàkiri, kó ṣílẹ̀kùn àánú fún ẹ. Kó mí sí ẹ láti ọ̀run rárá, kó fún ẹ ní agbára ẹ̀mí gígùn. Ní orúkọ Jésù, kó rébi dànù ní orí rẹ àti ní orí mi.
Nítorí pé àwọn tó gbẹ́kẹ̀lé Ògùn, tó gbẹ́kẹ̀lé abọ̀rìṣà, wọ́n wólẹ̀, wọ́n ṣubú. Nítorí pé àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run kéékèèké, Ṣàngó àti Ògún, wọ́n wólẹ̀, wọ́n ṣubú. Nítorí pé àwọn tó ń sàṣẹ ní orúkọ Jésù, wọ́n wólẹ̀, wọ́n ṣubú. Nítorí pé àwọn tó fẹ́ jẹ́ kó ṣeré, tó fẹ́ jẹ́ kí n ṣeré ṣeré, ó máa wólẹ̀, ó máa ṣubú. Fún gbogbo ẹni tó ń bẹ̀ ẹ́ jẹ́, Ọlọ́run alààyè, ó máa wólẹ̀, ó máa ṣubú. Fún gbogbo àwọn tó fẹ́ fi ìpọ́njú àti ìkórira bẹ́ẹ̀ jà, ó máa wólẹ̀, ó máa ṣubú. Fún gbogbo àwọn tó fẹ́ kó wà ní oko ilá pé kó máa ká ilá, wọ́n máa wólẹ̀, wọ́n máa ṣubú. Fún gbogbo àwọn tó fẹ́ yẹ kí ọmọ rẹ kó di ọ̀tá rẹ, kó ọmọ mi kó di ọ̀tá mi, wọ́n máa wólẹ̀, wọ́n máa ṣubú. Fún gbogbo ẹni tó fẹ́ kó dẹni ìtìjú ní ayé yìí, wọ́n máa wólẹ̀, wọ́n máa ṣubú. Fún gbogbo ẹni tó fẹ́ yẹ kó máa mú àmúbọ́, kémi náà máa mú àmúbọ́, wọ́n máa wólẹ̀, wọ́n máa ṣubú. Gbani kí ọba kó gbọ́ ní ìgbà tí wọ́n bá ń ké pè é, jẹ́ kí àṣẹ ti bàbá, àṣẹ ti ọmọ, ti Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba tó ní ayé àti ọ̀run ní ìkáwọ́, ọba tó jókòó lórí ìtẹ́ àánú, mo gbé ọ̀gá, mo yìn ẹ́ lógo. Ìwọ lọ́ba tó ní kí a kanlẹ̀kùn, ìwọ yóò ṣe, ó ní kí a béèrè, àwa yóò sì rí gbà. Fún gbogbo ọkàn tó béèrè ní òwúrọ̀ yìí, fún gbogbo ọkàn tó yìí máa béèrè ní ìgbà tó bá ń wò ó, ní orúkọ Jésù, fi fún wọn gẹ́gẹ́ bí èrò ọkàn wọn. Ní orúkọ Jésù, fi fún wọn gẹ́gẹ́ bí èrò ọkàn wọn. Ní orúkọ Jésù, dí àdúrà wọn ní adé. Ẹ ní ṣẹ̀sín, ẹ ní ṣẹlẹ́yà, mo ò ní ṣẹ̀sín, mo ò ní ṣẹlẹ́yà. Fún gbogbo ọkàn tó ń pè tó sì ń ṣe àmín, fún gbogbo ọkàn tó ń ránṣẹ́ Olúwa lọ́wọ́ by sharing it, it shall be well with you, it shall be well with me. Sudden death will not be your portion, will not be my portion. For those that can say amen, that can press like button. Oh, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ojú ẹ̀ ò ní fọ́ lójijì. Oh, you will never go blind on sudden. Sudden death will not be your sickness, will not before you, will not before your children. All those goodness or blessing that has been taken away in your dream, God will return it with the blood of Jesus. All my lost glory, God will return it with the blood of Jesus. Ògo rẹ máa tàn fáyé rí, ayé ò ní lè fọwọ́ bò ó mọ́lẹ̀. Gbogbo ẹ̀dá tó ń bẹ́ ìjàkadì ògo, àárọ̀ ọ̀run máa sán pa wọ́n. Gbogbo ẹni tó ń bá mi jàjàkadì ògo, àárọ̀ ọ̀run máa sán pa wọ́n. Ògo ọ̀run máa búyọ nínú ayé, ó máa búyọ nínú ayé mi. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. I want us to shout seven hallelujahs to praise the Lord together. Hallelujah. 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 May the peace of the Lord be with you in Jesus' name. The blessing that God has given unto you will remain permanent in your life. And the negative thought that God has cast away will never come back to you. But God is telling you to continue purging your mind, to be checking yourself every day. We check ourselves against any sickness, against cholesterol, against blood sugar level, but we never check ourselves against negative attitude. We never check ourselves. We never look into the mirror to check our behavior. I want individual and those that are listening to this, God is telling us to renew our mind every day. God is telling us to be conversant with the word of God. God is telling us that this is the trick that Satan is using to take our blessing. God is telling us this is the trick that Satan is using to chase away our destiny helper. And by so doing, your blessing, your joy will remain with you in Jesus' name. I want you to meet me again on Sunday, same time. And as you're meeting me, the protection of God, God will anoint you and your family with the blood of Jesus. And before then, sickness, sudden death will not befall you in Jesus' name. Olúwa fi ràn mí wípé kí ni ogun kan ṣẹ́ lọ́jọ́ tó I don't know who that person is. The Lord showed me like pé kí ni the person found him or herself, kò yẹ mo ò rójú ẹ̀bùrọ̀kùnrin ni àbóbìnrin ni nínú oko ilá. Mo kàn rí pé ó ń já ilá, but all of a sudden I saw an angels of God checking it. They take away the basket of the okra and pour it away, and they took the person from that plantation of okra. Olúwa ti ṣẹ́gun fún ẹ. Kò ń ṣe ìran tó dáa, ṣùgbọ́n Olúwa ti sọ di ayọ̀ fún ẹ.
Ìwọ tó fẹ́ kí ni kó bá ní ìfàsẹ́yìn, Olúwa ti ṣẹ́gun fún ẹ. Ìwọ tó fẹ́ yẹ ò fẹ́ jẹ́ kó ní àkójọ, Olúwa ti ṣẹ́gun fún ẹ. Ìwọ tó fẹ́ kó máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹun bí èèrà, Olúwa ti ṣẹ́gun fún ẹ. Ìwọ tó fẹ́ jẹ́ kó máa ná kíni that they want you to be spending your overdraft and your credit card. By the end of the month, the money that you work for is not enough for you. God has given you victory. But God is telling you that you should be singing, well, be praising Him every time. It shall be well with you. I'll see you what on Sunday in Jesus' name. Thank you for coming on board. Thank you for sharing it. Ayọ̀ Ọlọ́run á jẹ́ ìpín wa. Thank you. Bye for now. Bye. See you on Sunday. Thank you, my mothers. Thank you, my fathers. Bye.